Faith of a diva, I believe in you. Ohun tí mo sinmi lẹ́, kó má ṣe yọ mí gbálẹ̀ o. Ohun tí mo sinmi lẹ́, má dojú tì mí. I believe in you. Má dojú tì mí o. Mo ṣe ìlérí o, ìlérí tí mo ṣe, ó ṣe pàtàkì sáyé mi. Bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe. Wọ́n lè jẹ́ kí n jẹ̀bi. Faith of a diva, I believe in you.
Faith of a diva, I believe in you.
Ohun tí mo sinmi lẹ́, kó má ṣe yọ mí gbálẹ̀ o.
Má ṣe yọ̀ mí balẹ̀ o, má ṣe yọ̀ mí balẹ̀ o.
Ohun tí mo sinmi lẹ́, má dojú tì mí o.
Má dojú tì mí o. Èkìní pẹ́bẹ́, èkejì o. Ọ̀rọ̀ yìí wọ́n ta kókó, ta ló lè tún kó jáde? Kò yé mi, kò yé nìkan, dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí o, tí yóò gbọ́dọ̀ jábọ́, tó bá jábọ́, agbẹ́mi sókè gidi gan, kó má lọ fakúwáyò. Nga bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe.
Faith of a diva,
Faith of a diva.
Mo mọ̀ wípé ọ̀pọ̀ ènìyàn á ti máa wò wípé kí ni ó ń ṣe ọmọbìnrin yìí tí wọ́n fi ń gbé dìgbàdìgbà báyìí. But kí n tó dáhùn sí ìbéèrè yín, ẹ jẹ́ kí n introduce ara mi sí yín. Orúkọ bàbá mi ni Alhaji Moshood Salaudeen, tí orúkọ ìyá mi sì jẹ́ Alhaja Sofiat Salaudeen. Àwa méjì ní lọ́wọ́ àwọn parents wa. Keria, àbúrò mi, àti èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, Adiva. Now, ẹ jẹ́ kí n sọ irú family tí a jẹ́.
Ìbàjọ́rè.
This is my family. Ìdílé tó kún fún wàrà àti oyin. Ṣùgbọ́n tí ẹ bá ṣe àkíyèsí, ìyá mi kò sí ní ìjókòó pẹ̀lú wa. Ọ̀dọ̀ rẹ̀ láti wá, ọ̀dọ̀ rẹ̀ la ó padà sí Ọlọ́run. Kí Ọlọ́run bá mi tẹ́ ìyá mi sí afẹ́fẹ́ rere.
Alájí náà.
Come on.
Ẹ kú jíjẹ. Ẹ ra sà. Sàlámù àlékún.
Aleykum salam.
Yes sir. Ṣé ẹ enjoy ìsè rẹ̀?
Ẹ kí ló sọ?
Mo ní ṣé ẹ enjoy ìsè rẹ̀.
Enjoy is.
Ẹ kó ṣe ẹ enjoy ìsè rẹ̀.
Kò kí ṣe enjoy sí náà pé jẹ́ enjoy.
Try, try.
Ẹ̀wọ̀, ẹ má dà wọ́n lọ high enjoyment yẹ.
Ẹ ṣe torí kúkà ni mí o.
I am a cooker.
Ah.
Ẹ ṣe kúkú pa mí.
Ẹ lè kú.
Ruka Kuka. Ruka Kuka. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillah. Alhamdulillah.
Ẹlẹ́sìn gidigidi ni bàbá mi. Àti kékeré ni wọ́n ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run àti súnà kọ́ wa. Especially sex before marriage. Everyday ni wọ́n máa ń sọ wípé a ò gbọ́dọ̀ súnmọ́ ọkùnrin kankan àfi tí ó bá ti san owó orí wa. He will always say ẹ̀ṣẹ̀ ni kí ọkùnrin àti obìnrin máa ní àjọṣepọ̀. Tí ó túmọ̀ sí wípé pregnancy before marriage is a taboo. Say no to it.
Láti sọ wípé ọkùnrin wù mí mo fẹ́ fẹ́, tàbí kí ọkùnrin ó kọjú sí yín pé ah, àdífà wù mí, kẹ̀ríà wù mí mo fẹ́ fẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ tí a kọ́ ní ẹ̀kọ́ ẹ̀sìn Islam, tó jáde nínú ilé ẹ̀sìn Islam, tó sì gbọ́ àgbọ́yé ẹ̀sìn Islam, kò gbọ́dọ̀ jẹ́ ò fún ọkùnrin kankan láì jẹ́ wípé irú ọkùnrin bẹ́ẹ̀ ṣe ojúṣe tó yẹ kó ṣe. Kí lójúṣe náà ni wọ́n ń pè ní àlùalíyì. Àlùalíyì ni yìgì síso àti sàdáàkì. Yìgì síso yìí, a gbọ́dọ̀ lẹ́nìkan tí wọ́n pè ní bàbá yìgì, èyí ò ní ẹlẹ́rìí. Ó gbọ́dọ̀ wà níjókòó pẹ̀lú sàdáàkì tí a ó fún ọmọ tó fẹ́ fẹ́ ọkọ. Bẹ́ẹ̀ ṣe wà nísìn, ó gbọ́dọ̀ ní sàdáàkì tí wàá béèrè lọ́wọ́ ọkọ ẹ̀, bóyá aago ni o, bóyá ilé ló fẹ́ ni o. Ó ti lẹ́tọ̀ọ́ láti ní àjọṣepọ̀ pẹ̀lú obìnrin tó fẹ́ fẹ́. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, bàbá tó bí yín ẹlẹ́sìn Islam ni, olùsìnlọ́ ni, olùkọ́mọ ní kéwù ni. Pàápàá jùlọ mo tún jẹ́ tó àwọn èèyàn tí wọ́n ń wárí fún gẹ́gẹ́ bí aṣíwájú. Ìkankan nù yín tó bá lọ ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin láì jẹ́ pé irú ọkùnrin bẹ́ẹ̀ ṣe ojúṣe tó yẹ kó ṣe, irú ọmọ bẹ́ẹ̀ máa kọ́ lọ́mọ ni o. Máa kọ́ lọ́mọ nítorí pé bàbá ló ṣe pàtàkì jù láti mọ̀ pé ọmọ òun fẹ́ ní ọkọ. Kódà bí ìyá ò bá sí láyé, bàbá lẹ́tọ̀ọ́ láti gba yìgì orí ọmọ. Mo wá kẹfẹ́ kẹ́ dákun, torí pé bí bẹ́ẹ̀ kọ́, irú ọmọ tí wọ́n bá bí, irú ọmọ bẹ́ẹ̀ wọ́n ń pè ní wàwá aládùn tíìnà, ọmọ àlè ni wọ́n bí. Tí wọ́n bá sì ti bí ọmọ àlè, tí wọ́n bá pè lọ́mọ àlè, àdánwò kún bẹ̀rẹ̀ rẹpẹtẹ. Irú ọmọ bẹ́ẹ̀ ní dalérú, irú ọmọ bẹ́ẹ̀ ní máa fa wàhálà wá láti gbòòrò, irú ọmọ bẹ́ẹ̀ ní èfífọ̀ kan bẹ̀lẹ̀ fún òbí, irú ọmọ bẹ́ẹ̀ ní ọmọ sàárẹ̀ láì lọ́jọ́, irú ọmọ bẹ́ẹ̀ ní ọmọ sàárẹ̀ tí ó pé kò yẹ kó ṣe, irú ọmọ bẹ́ẹ̀ ní ó lọ gbé nǹkan tí ò dá wá láti ta, torí pé wọ́n ti tó, ó ti wọ́ láti bẹ̀rẹ̀. Ọlọ́wọ́ lánàá bí wa Muhammad sallallahu alaihi wa sallam kò ní jẹ́ kọ́nà yín ó wọ́, kò ní jẹ́ kọ́nà yín ó tẹ̀ tààrà lọ́lọ́wọ́ bá ń sọ̀nà yín. Ọlá Mẹ́kà Mẹ́dínà, ọlá Bẹ̀dìlátìk iná àtẹnà kalẹ̀ kàṣàrà fasali rabika wa nihari na shani aka wa labitar subhana rabika rabbil sati ama yasifuna wasalamu ala mursalina walhamdulillahi rabbil alamin. Ọ̀yà lọ gbé Quran yẹn, ẹ jẹ́ ká tọ́ Quran. Bismillah.
My sister Keria jẹ́ onínúure. She was a cool person to be with. Whoops. Mo mọ̀ wípé màmá rò wípé ọ̀rọ̀ àná ni mò ń lò fún past tense.
Faith of a diva, I believe in you all.
Yes.
Ohun tí mo sinmi lẹ́, kó má ṣe yọ̀ mí gbálẹ̀ o. Ohun tí mo sinmi lẹ́, má dojú tì mí o.
Bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe. Wọ́n lè jẹ́ kí n jẹ̀bi.
Faith of a diva, I believe in you all.
Faith of a diva, I believe in you.
Ohun tí mo sinmi lẹ́, kó má ṣe yọ̀ mí gbálẹ̀ o.
Má ṣe yọ̀ mí gbálẹ̀ o, má ṣe yọ̀ mí gbálẹ̀ o,
Ohun tí mo sinmi lẹ́,
Mo lérò wípé ẹ mọ ìtumọ̀ ojú wọn yẹn.
má dojú tì mí o.
má dojú tì mí o.
Bí òjò ìfẹ́ ṣe rọ̀ lé àbúrò mi lórí nìyẹn o.
Yìí àlẹ́yìn o.
Miss Keria.
Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o. Tóbi mo sinmi lé a, ìwọ láyé mi. Kò gbọ́dọ̀ já mi kulẹ̀ o, alẹ́ yìí o. Faith of a diva, I believe in you. Oh. Ohun tí mo sinmi lẹ́, kó má ṣe yọ̀ mí gbálẹ̀ o. Ohun tí mo sinmi lẹ́, má dojú tì mí o. Gbẹ̀gùn ẹni bá jọ̀rẹ̀, orí àyà tọkùn o. I believe in you. Má dojú tì mí o. Mo ṣe ìlérí o, ìlérí tí mo ṣe, ó ṣe pàtàkì sáyé mi. Bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe. Wọ́n lè jẹ́ kí n jẹ̀bi. Faith of a diva, diva, I believe in you.
I believe in you. Ohun tí mo sinmi lẹ́, kó má ṣe yọ̀ mí gbálẹ̀ o.
Má ṣe yọ̀ mí gbálẹ̀ o, má ṣe yọ̀ mí gbálẹ̀ o.
Ohun tí mo sinmi lẹ́, má dojú tì mí o.
Má dojú tì mí o, èkìní pẹ́bẹ́, èkejì o. Ọmọ ìwọ́n ta kókó, ta ló lè tún kó jáde? Kò yé mi, kò yé nìkan, dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí o, tí yóò gbọ́dọ̀ jábọ́, tó bá jábọ́.
Oh,
Agbẹ́mi sókè gidi gan, kó má lọ takú wáyé.
inú yín dùn àbí? Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín á ti máa fi irú ìfẹ́ báyìí tọrọ. Báyìí.
Nga bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe.
Okay, let's go.
Rubbish ló ń bá mi sọ, ònúyún. Ta ni bọ́lá tí lóyún bóńbóm tó gbé wá bá mi? Ẹ́ rubbish ló ń sọ fẹ́mi o, èmi kọ́ mo lóyún tó wà nínú ẹ̀.
Ah, Usman, you can't do this to me. You promised me heaven and earth. Now you are telling me another thing. You dey do.
Hey, look at me. Just get this to your skull. Gbọ́ sí orí ara ẹ. I have my own fiancé. Mo níyàwó ti tèmi. Mo níyàwó ti tèmi. She's coming back home soon. She stays in Dubai. Ó fi wá bá mi ṣègbéyàwó ni a fi wá ṣe wedding. Ó ń bọ̀ ní láti wá ṣe wedding. Tó gbọ́.
Usman, Usman, why? Usman, why? Why? Why now? Open up the love.
Ṣé sùúrù jọ, kí ló ṣe erukùn rẹ ló ń kún tó ń sunkún sínú ilé mi? Wo bí oyún tó wà nínú ẹ̀, mi ò kọ́ tó fẹ́ fi ṣe o. Bóyá o máa bọ̀ ọ̀tẹ̀ ni o, kò dẹ̀ fẹ́ di ọ́ bóyá o dẹ̀ fẹ́ di baby mama. It's not left to you.
Usman, the pregnancy belongs to me.
You are nothing to me but nothing. Nothing.
The pregnancy belongs to you.
What are you telling me?
You disvirgined me.
Ìran ọkùnrin ló ń disvirgin obìnrin. Mo lè disvirgin lóòótọ́, ìran ọkùnrin ló ń disvirgin obìnrin. Yes. Bò jẹ́ kó rí ẹ máa pé ń gbà míì, kò ṣe gbogbo lè máa sá, lè máa fọ́ fún. Mo fẹ́ pass away time mi ni látọjọ́ yìí, I'm just telling you now. Ṣo ti gbọ́? Please excuse me. Ṣo máa jáde nínú ilé mi?
Okay, Usman, Usman. Okay, hold on, hold on, hold on. Fine. Mo ṣe. Tó bá yẹ pé mo ṣe, forgive me. I'm sorry. I'm sorry. Níbo ni kí n ti bẹ̀rẹ̀?
Ó ṣẹ̀ mí, woman. Kí ló ṣe ẹ́? Mo ló ṣẹ̀ mí. It doesn't belong to me. Mo níyàwó ti tèmi. Ó máa délé láìpẹ́.
The pregnancy belongs to you.
Lọ ṣe síbì kan. Wọ́n kò lọ jẹ bí mi màmá síbì kan. Pátì ẹ̀ lọ. Kí ló ń sọ bá mi sọ? You are saying rubbish to me. Jọ dìde. Kó rẹ̀ jáde nínú ilé mi. Get up unless I will bombard you from this house. Get up now.
Ẹni bá jọ̀rẹ̀
Out.
Usman,
Fi sílẹ̀ jọ. Mo mọ̀ ẹ́ rí ni.
omi àyàtọ̀kùn
my bag. Let me carry my bag. Let me carry my bag.
Má gbẹgbẹ́ bàjẹ́ kó rẹ̀ síta. Crazy. Gbá bàjẹ́ mi ò fẹ́ rí ẹlẹ́mi mọ́.
I believe in you. Má dojú tì mí o.
Oh,
Mo ṣèlérí o, ìlérí tí mo ṣe,
mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ o. Ó sọ fún mi wípé o ti lọ rí bọ́bọ́ yìí náà.
It wasn't my fault.
ó ṣe pàtàkì sáyé mi.
This guy showed me love.
Love.
I never knew he can do this to me.
Bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀
I never knew.
Oh my God.
ṣàṣìṣe.
I never knew.
How do we explain this? It's okay.
Wọ́n lè jẹ́ kí
Cheating on
It's
n
me.
okay, my dear. Ẹ̀rù tó kàn bá mi sí ni pé tálájì bá gbọ́, kí Aláàjì fẹ́ ṣe báyìí.
That is the problem. Alhaji máa ní pé mi ò ṣe wedding.
It's okay.
Alhaji máa ní mi ò ṣe wedding.
It's okay, my dear. It's okay. Yeah.
Allah Akbar. You don't need to explain to me again. When mo ti gbọ́. La ilaha illallah Rasulullah sallam.
Ah.
You are a disgrace to my family. Ẹ bá mi bẹ̀.
We are sorry, sir. No, Kí la máa ṣe?
Yeah.
Kí la máa ṣe? Kí la máa ṣe? Just take it easy.
Má dojú tì mí o. Ogun ẹni bá jó
It's okay. It's okay. I'll talk to him.
omi àyàtọ̀kùn o. I believe
Yeah. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
ìfẹ́ tí mo ní
Ah, ogun. Kí ló fògùn ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kẹ̀rẹ́, talk to me. Kí ló ṣe ẹ́?
kò gbọ́dọ̀ já mi kulẹ̀.
Kí ló ṣe ẹ́? Ah, ta ló wà ní Aláàjì? Aláàjì yẹ ṣe kíra. Yẹ ṣe bẹ́ẹ̀ tó yẹ.
Tó bá já mi kulẹ̀, ọ̀rọ̀ mi alẹ́ yìí o.
Ogun. Kí ló fògùn ṣe ẹ́? Kẹ̀rẹ́, hospital. Aláàjì. Yẹ. Aláàjì. Yẹ kẹ̀rẹ́. Kẹ̀rẹ́, ó di mú. Kẹ̀rẹ́. Yẹ.
Ọ̀rọ̀ mi alẹ́ yìí o.
No. Kẹ̀rẹ́. Kẹ̀rẹ́. No. Stand up. Aláàjì o. Yẹ. Yẹ.
Torí mo sinmi lé
Yeah! Oh, this can't be true.
ìwọ láyé mi.
Kẹ́rẹ́, open your eyes. Open your eyes. Kẹ́rẹ́, Kẹ́rẹ́. No, this can't be true.
Kò gbọ́dọ̀ já mi kulẹ̀ o, alẹ́ yìí o.
Alhaji! Alhaji! Oh! Eh? Eh? Doctor, who is this? Kẹ́rẹ́. No!
Kẹ́ríà.
Alhaji! Doctor, come and wake my sister!
La hawla wala quwwata illa billah.
This cannot be my sister. Kẹ́rẹ́, look at me. Yeah! No, no, I won't take this.
La hawla wala quwwata illa.
Doctor! Doctor!
La hawla wala quwwata illa billah.
Yeah! No, I won't take this.
Allahu Akbar.
Allah!
Inna lillahi wa inna ilaihi raji'un.
Allah! Kẹ́yà, look at me.
Allahu Akbar.
Wojú mi.
Allahu Akbar.
Kẹ́yà, open your eyes. Kẹ́yà, Daddy, Alhaji, doctor, come and wake my sister.
Inna lillahi wa inna ilaihi.
Doctor, come and wake my sister.
Allahu Akbar. Inna lillahi wa inna ilaihi raji'un.
Yeah. Kẹ́yà,
La hawla wala quwwata illa billah.
Kẹ́yà, Kẹ́yà, wojú mi.
Inna lillahi wa inna ilaihi raji'un.
Look at me, talk to me. This is me here, your sister.
La hawla wala quwwata illa billahi al-azim.
Kẹ́yà! Yeah!
La ilaha illallah.
Ah, doctor.
And that is my family story. Ikú career affect Alhaji gan to the level wípé mi ò ní company ọ̀kankan. Bàbá mi dàbí aláìsí. Ó dàbí wípé èmi nìkan ni mo kù láyé. Ṣùgbọ́n ní ọjọ́ kan, mo pàdé olùtùnú.
Má dojú tì mí o.
Gbẹ̀gùn ẹni bá
And here comes the handsome Farouk, the son of our CEO, Alhaji Rasheed Olas. Farouk ṣẹ̀ṣẹ̀ dé láti òkè òkun ni láti wá take over business daddy ẹ̀ as the managing director.
I believe in you. Má dojú tì mí o.
But the first day tí I set ojú síra wa, I know that the chemistry is there.
Ìlérí tí mo ṣe
He is handsome.
ó ṣe
Àbí ṣé kò rẹwà lọ́kùnrin ni?
Bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe.
4, 2, 6, 4, 2, 6. Come in.
Sir, mo ti ṣe àwọn nǹkan tẹ́ni kì í ṣe, sir.
Okay. Ṣé o mind kí mi àti ẹ jọ ní lunch lọ́sàn-án?
No problem, sir.
Faith of a diva.
Faith of a diva.
I believe in you.
I believe in you.
Ohun tí mo sinmi lẹ̀.
Má ṣe yọ
Kó má ṣe yọ mí gbálẹ̀ o.
Má ṣe yọ mí gbálẹ̀ o.
Ohun tí mo sinmi lẹ̀. Má dojú tì mí o.
Má dojú tì mí o. Èkìní pẹ́bẹ́, èkejì o. Ọ̀rọ̀ yìí wọ́n ta kókó, ta ló lè tún kó jáde? Kò yé mi, kò yé nìkan, dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí o, tí yóò gbọ́dọ̀ jábọ́, tó bá jábọ́, agbẹ́mi sókè gidi gan, kó má lọ fàkúwáyò. Nga bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe.
Faith of a diva.
Faith of a diva.
I believe in you. Ohun tí mo sinmi lẹ̀, kó má ṣe yọ mí gbálẹ̀ o.
Má ṣe yọ mí gbálẹ̀ o.
Ohun tí mo sinmi lẹ̀,
Ohun tí mo sinmi
Yẹ, báyìí yẹ.
má dojú.
Ah, báyìí o. Báyìí ní ìmọ̀ báyìí ní. Ìmọ̀ ní ẹ̀ kápọ̀.
Ẹ kúlé, ẹ kúlé, dáadáa ni, wọ́n ń kọ́.
Bóò ni, adúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ náà ẹ pẹ̀lẹ́ ní ìgbà tí ẹ̀ ń bọ̀ ẹ pàdé àwọn tí wọ́n fẹ́ wá pa owó rẹ̀ wọ́n sọ pé ọwọ́ yín ni owó rẹ̀ wà o.
Ọwọ́ tèmi lówó lẹ́wà, ọwọ́ mi lówó lẹ́wà. Ó dà pé ó ti mọ̀ kan yó, ẹ kúlé jàre.
Ẹ káàbọ̀ mọ̀. Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀.
Ẹ̀sùn ẹ kú àtàrà mọ̀, àlàáfíà mọ̀ yín kọ́, àlàáfíà lẹ́wà.
Ṣé dáadáa lẹ dé? Adúpẹ́ fọlọ́run, adúpẹ́.
Ó dà ó ti rẹ̀ mí.
Ẹ pẹ̀lẹ́, ẹ kẹ́nu bara yín ká mọ́ o.
Ẹ̀yin náà pẹ̀lẹ́.
Èrè ara rẹ̀ ńgbà ẹni ẹlẹ́ni bọ̀ lọ látàárọ̀ tó ẹsẹ̀ ń darí bọ̀ tó wá tó fẹ́ fẹjọ́ pa.
Ìdí mi sọ ni pé ẹ̀gbẹ́
Àlàálẹ̀ ọ̀rọ̀ rẹ̀ òun ò sì kílẹ̀.
tí ẹ máa gbọ́ ọ̀nà mi tá lọ ní ìjà bóyá wọ́n lọ rún wọn pẹ̀lú ìsìn àkúmọ̀.
Kẹ́ni ń lọ wọ́n lọ rún ta ni sọmọ tí ń jẹ́ rúnrún ni.
Kí wá kú ni.
Ṣé wọn náà mọ ọrùn yàn ni?
Ṣé kí wá kú ni? Àwọn mọ̀mọ́ tẹ báyìí.
Irọ́ ni kì í wọ́n ṣeré.
Jẹ́ ìmáa ṣe pé ìwọ̀n kan jẹ́ kí wọ́n yín kẹ́ kí ọ ni.
O lè kẹ́ gangan.
Yín kẹ́ kẹ́.
Oh. Salam alaikum, sir. Salam alaikum. Alhaji, mo ń sálámọ̀ sí yín.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ṣé ẹ ti jẹun? Then ṣé ẹ ti da omi sára ìgbà tí ẹ jẹun tán? Alhaji. Allahu Akbar.
Dùnú ni kọ́mọ mórí òbí rẹ̀ o. Ìdùnnú ni fún òbí o.
Àbí kọ́ gba bẹ̀ sọdá lé ni ọ̀kẹ́rù mi wàláì wọ́n ti sìnkú ẹ̀ dọ̀la.
Ìrọ̀lẹ́ kí ni àmàlẹ́ tìrẹ àmàlẹ́ tìrẹ kí ni ti ọ́
Lóye
Nonsense boy, idiot wo.
olùsí. Wọ́n dàbí àwọn kìíní tí wọ́n máa ń tọ́jú àwọn ó ní àwọn kan tí wọ́n máa ń tọkọ̀ báyìí, àwọn wèrè wọ́n wà tí wọ́n pọ̀ báyìí lẹ́yìn náà wọ́n pọ̀ nǹkan ó ti ọ́.
kọ́mọ padà wúlò. Ìwúrí ńlá ni o. Ìwúrí ńlá ni o. Lájẹ́ fún òbí o. Ìwúrí ńlá ni. Má dojú tì mí o, èkìní pẹ́bẹ́, èkejì o. Ọmọ yìí wọ́n ta kókó, ta ló lè tú kó jáde? Kò yé mi, kò yé nìkan, dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí o, tí yóò gbọ́dọ̀ jábọ́, tó bá jábọ́, agbẹ́mi sókè gidi gan, kó má lọ fakú ẹ̀yọ́. Nga bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe.
Ẹ má bínú, máa jọ torí Ọlọ́run, ẹ má bínú torí tọ́lọ́. Sẹ́rí arìnrìn tí mo lò ní oúnjẹ mi létí. Ló ní mo ní kí n sáré bọ́ kí n tó bá yín gbé báàgì ẹ má bínú. Kẹ̀sì mọ́ wo original mo pè o. Ó dà pé bàrúfù ni.
Ìyá Síkírà, mi ò bínú sí yín. Ẹ ṣẹ̀ mí. Ẹ má worry. Nǹkan tó ń ṣe mí ò ṣe yín, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ má worry.
Ẹ ṣé, ẹ ṣé. Bó wà ní sí òsì?
Kò sí wàhálà, ẹ má worry. Mo wà lálàáfíà.
Ẹ sùọ́.
Mo wà okay.
Ojú yín yóò fani mọ́rọ̀ sí.
Kò sí. Ẹ má worry. Mo wà okay.
Kò sí ewu àbí? Ọ̀dà, ṣé kí n bá yín gbé oúnjẹ yín wá?
Mi ti jẹun sí. Mo ti jẹun kí n tó délé, so ebi ò pa mí.
Ẹ ṣe wá jẹun ẹ̀yin tí mo mọ̀ pé kì í jẹun tà. Ẹ jẹ́ n lọ bá yín gbé oúnjẹ yín wá àbí ṣé kí n gbé sí dáìlì ni?
Ẹ má worry. Dining kò ṣe dining. Ṣé ti bọ̀ mo ti máa sọ fún yín. Tí máa yẹ tó máa jẹ dining.
Kí n lọ gbé dáìlì. Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin ẹ bá mi gbé báàgì mi, ẹ jọ̀ọ́. Ẹ bá mi gbé báàgì. Ẹ ṣé. Ẹ kú àtàrà.
Ẹ sì ní òsì nǹkan kan.
Ẹ ṣé mà. Ẹ ṣé.
Fate of a diva,
Fate of a diva, I believe in you.
I believe in you. Ohun tí mo sì mi lẹ̀, kó má ṣe yọ
Má ṣe yọ mí gbálẹ̀ o.
Hello sir.
gbálẹ̀ o.
Má ṣe yọ mí gbálẹ̀ o.
Ohun tí mo sì mi lẹ̀, má dojú tì mí o.
Bọ̀dá mi, mo ti máa ń sọ fún several times.
Má dojú tì mí o.
Lóòótọ́ ikú ọmọ ò dá lára. Àmọ́ Allah tó fún wa lọ́mọ yìí náà ló ní kó fi kú ṣàgbà wa. Ọpẹ́lọpẹ́ Àdífà tó pè mí, ó ní ìrònú yìí ti pọ̀ lára yín. Ṣe lẹ̀ ń ronú tí èèyàn bá wà lẹ́gbẹ̀ẹ́ yín gan, ibi tó pọ̀ dé, tó bá ń bá yín sọ̀rọ̀, ó lè mọ̀ pé èèyàn bá yín sọ̀rọ̀ rárá níbi tí ìrònú yẹn tó pọ̀ dé lára yín. Ẹ bá jẹ́ kó di àfisẹ́yìn lẹ́gbọ̀n fi sọ ẹ̀gbọ́n mi. Ẹ gbé kúrò lára. Ẹ jẹ́ ká mójútó tó tún kù lẹ́yìn.
Allahu Akbar. Inna lillahi wa inna ilaihi raji'un.
Wáyà kú.
Jazakumullahu khairan.
Wáyà kú.
Àmín. Ọmọ mi kò ló yẹ kó lọ. Èmi ló yẹ kí n lọ. She has gone. She continues to live in this house.
Bọ̀dá mi mo mọ̀. Àmọ́.
Thank you.
Ìwé pé yín wá sínú kitchen, kí ló wá ṣe nínú kitchen?
Ṣé kitchen wà fún obìnrin nìkan ni?
Of course, obìnrin nìkan ní kitchen wà fún láti dáná.
Oh no, àtọkùnrin àtobìnrin wọ́n jọ ní kitchen.
Ìtumọ̀.
Ìtumọ̀ ẹ̀ ni pé ṣorí nígbà tí mo wà ní state, ṣe bẹ́ẹ̀ mi ni mò ń dáná fúnra mi. I'm serious.
Tí wọ́n sọ fún mi pé wọ́n mọ náà dáná sọ fún mi.
Kí ló ń sọ yìí? Gbogbo nǹkan tó ń ṣe yóò bà mí lákòó. Ok, wọ́n kò dúró báyìí.
Irọ́ ni.
Máa wò mí, orí nǹkan tí mo fẹ́ dá lára.
Ṣé wọ́n mọ̀ ṣe ń fi iyọ̀ àti magí sóúnjẹ ni?
Ìwọ máa worry. Just wait.
Okay.
Yeah.
Yeah. Ó jẹ́ máa wo aago ẹ̀.
Don't worry.
Àwọn tó mọ náà dá, wọn ò bọ́ àjẹ́, wọn ò bọ́ aago, wọn ò rò lọ́wọ́ aṣọ.
Kò ní di. I'm serious.
Ẹ máa gbọ́, kò ní ìlú. Gbé kinní wá ẹ ṣe, ẹ lọ jókòó, ṣe ti gbọ́. Ẹ máa wò, ẹ jẹ́ ká wá sí tèmi. Bàbá aláṣẹ.
Ẹ sure.
Ìmọ̀ nǹkan tó mọ̀ sí.
I'm serious now. What's that?
Ó bọ̀ jẹ́ kí n dáná náà.
What's that?
Orí tí mi náà.
No, but Jimmy náà ló fẹ́ dáná fún.
Gbà yẹn kọ́.
Ẹ sọ, ó dà mi ò jẹun mọ́.
Ó fẹ́ jẹun. Wá jẹun.
Mi ò jẹun mọ́.
Baby now. Baby, let me be.
Ah, ooh, Faith of a diva, I believe in you all. Ohun tí mo sinmi lẹ́, kó má ṣe yọ̀ mí gbálẹ̀ o. Má dojú tì mí o, èkìní pẹ́bẹ́, èkejì o. Ọmọ yìí wọ́n ta kókó, ta ló lè tún kó jáde? Kò yé mi, kò yé nìkan, dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí o, tí yóò gbọ́dọ̀ jábọ́, tó bá jábọ́, agbẹ́mi sókè gidi gan, kó má lọ fàkúwáyò.
I know that you are all happy to see me enjoy with my lover, and I'm happy too.
Nga bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe.
But it is just the beginning of my fate. Nígbà tí mo meet Uwais Abdulbasit.
Ah, ooh, Faith of a diva, I believe in you all. Ohun tí mo sinmi lẹ́, kó má ṣe yọ̀ mí gbálẹ̀ o. Ohun tí mo sinmi lẹ́, má dojú tì mí o. Gbẹ̀gùn ẹni bá jọ̀rẹ̀, orí àyàtọ̀kùn o. I believe in you. Má dojú tì mí o. Mo ṣe ìlérí o, ìlérí tí mo ṣe, ó ṣe pàtàkì sáyé mi. Bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe. Wọ́n lè jẹ́ kí n jẹ̀bi.
Uwais jẹ́ old schoolmate mi tí mo love gidi gan nígbà tí a wà ní secondary school. In fact, I can call him my boyfriend. But mind you, we never dated. Nítorí gbogbo àwọn ọ̀rọ̀ ìyànjú tí bàbá mi máa ń bá wa sọ. Ṣé kí n má parọ́ fún yín? Inú mi dùn gan Nígbà tí mo pàdé Uwais.
I believe in you.
Ohun tí mo sinmi lẹ́, kó má ṣe yọ mí gbálẹ̀ o.
Má ṣe yọ mí gbálẹ̀ o. Má ṣe yọ mí gbálẹ̀ o.
Ohun tí mo sinmi lẹ́, má dojú tì mí o.
Má dojú tì mí o. Èkìní pẹ́bẹ́, èkejì o. Ọ̀rọ̀ yìí wọ́n ta kókó, ta ló lè tú kó jáde? Kò yé mi, kò yé nìkan, dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí o, tí yóò gbọ́dọ̀ jábọ́, tó bá jábọ́, agbẹ́mi sókè gidi gan, kó má lọ fàkúwẹ́yìn o. Nga bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe.
Faith of a diva,
Faith of a diva,
I believe in you. Oh. Ohun tí mo sinmi lẹ́, kó má ṣe yọ mí gbálẹ̀ o.
má ṣe yọ̀ mí gbálẹ̀ o.
Ohun tí mo sinmi lẹ́, má dojú tì mí o.
Ohun tí mo sinmi lé, má dájú tì mí o. Ẹni bá jọ̀rẹ̀, omi àyà tọkùn o. I believe in you. Má dojú tì mí o. Mo ṣe ìlérí o, ìlérí tí mo ṣe, ó ṣe pàtàkì sáyé mi. Bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe. Wọ́n lè jẹ́ kí n jẹ̀bi.
But ojú yẹn ò fọ́ ní rárá o. Àbọ̀ kò yẹ kí Joshua Òjó àti Fùsáyà Akínmọ́láyọ̀ náà kí fún Mr. Lálẹ́ ló tó yẹn náà. Yẹ kó lè tó yẹn náà.
Wọ́n ṣe ní kí fún wọn. Pàtó jẹ́ wípé ojoojúmọ́ báyìí ni Mr. Lálẹ́ yẹn máa ń nà wọ́n. But ká má parọ́, nǹkan táwọn náà ṣe ń gbà yẹn ò dáa o. Ẹ bọ̀ kọ́ ẹ káwọn náà máa date ara wọn ní secondary school stage now.
Ibẹ̀ ni kò jókòó sí.
It is not good.
They ended up getting married. They are happily married, of course.
Wọ́n ní o. Ah, that's fantastic anyway, mi mọ̀ ṣá.
Nígbà yìí wọn náà ò ṣe normal. Ṣé o fẹ́ parọ́ fún mi pé o ní feelings fún mi gbàtà secondary school?
Èmi ní feelings fún ọ.
No, ojú mi kò sọ pé o ní feelings fún mi gbà yẹn.
Ṣé ìwọ ò ní feelings fẹ́ mi?
But wọ́n ló kọ́kọ́ ní feelings fún mi.
Ṣé o fẹ́ parọ́ pé o ò ní feelings fún mi?
Ah, okay, àwọn méjì ní feelings fún mi.
You were not just man enough. Ìwọ.
No, it's not the case of not being man enough. It's more like daddy wà overprotective nígbà yẹn. So wọ́n fẹ́ kí wà àti Kẹ́rà kẹ́tì ẹ̀ ní any relationship pẹ̀lú ọkùnrin rárá. Wọ́n máa máa protect yín báyìí ní máa ṣọ́ yín kiri bí kíní. What is wrong?
I lost career.
Ah, inna lillahi wa inna ilayhi raji'un. I'm so sorry to hear this. I'm so sorry.
Don't worry, babe.
So sorry.
Thank you.
Kí ló ṣe gbogbo? She sick? What happened?
No, I don't want to talk about it, please.
Okay, you know what? Ó ṣe ká ṣeré jáde. Let's go somewhere and chill. Listen better than
Ẹni bá
no, just one sec.
Thank you.
jọ̀rẹ̀, omi àyà tọkùn o.
Oh, this is the kitchen. My bad.
Ayé àmọ́ inú tẹ̀ wọ́n ní àwọn kí ló ṣẹlẹ̀ nílẹ̀ nǹkan ṣẹlẹ̀.
I believe in you.
Gbogbo àwọn eléyìí níbi tí ẹ sùn.
Má dojú tì mí o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń kúnlẹ̀ ládùúgbò yìí, ẹ méjì máa ka. Ọ̀dà pẹ̀lú kù.
Mo ṣe ìlérí o. Ìlérí tí mo ṣe,
Ọ̀dà pẹ̀lú kù. Inú wa ṣe ẹyin tàwa náà ní ó ní pọ̀ tó kí ló tẹ̀lé jáde ní.
ó ṣe pàtàkì.
Ẹ wò, ẹ má bínú, iṣẹ́ ni, iṣẹ́ ni.
Bàbá mi wojú mi,
Mo ti wá ní ìsìn mo ti na káàrí mi nù títí náà ti ní jẹ.
Ẹ wo, tẹ bá da gàrí yín ní ibi apá yín o.
Èmi ò lè pa mí tí mo ti ní ìsìn ní àjẹpì ni.
Ẹ wo.
Ẹni pẹ̀lú ẹ plenty ẹ plenty.
Kí lẹ pé?
Àní ẹ plenty ẹ plenty.
Mi ì gbọ́ yín dáadáa.
Àní ẹ plenty ẹ plenty.
Oh, mo ti fresh.
Tí mo tẹ́ náà tún ẹ̀gbọ́n àwọn tá a bá ti tẹ́ àkàtẹ́ ìjàmbá yìí ẹ mọ̀ ta kí yín lẹ́nu mọ̀ pọ́n ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Mi tiẹ̀ gbọ́dọ̀ má gbọ́rọ̀ yín tó ló ti pẹ́ tí àtijọ́ wà.
Àní ẹ ní ẹnu wa ẹ píùtì ẹ píùtì àjáyọ ẹ píùtì.
Ok.
Náà tẹ̀lé nu.
Ẹ fi yẹn lẹ̀ jàre, ṣé mo bá àdìvà ń lé?
Wọn ẹ wọ́n ti lé o, ṣùgbọ́n tí a bá jẹ bẹ́ẹ̀ ni má jẹ tẹ́lẹ̀ gbogbo jẹ́ kò ní ní ìtọ́wé yín lónìí. Ìtọ́jú ìwádìí ẹni pé ẹ ti wá ní àyà tẹ́ o. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀tọ́ tẹ̀lé mọ́ tó ní tẹ́lẹ̀ lẹ́tì wàá mọ̀ bẹ̀rẹ̀ àdìmọ̀ táìmọ̀ lẹ̀kùn tó ní pàánù kó ṣe pé mẹ́wàá nígbà ìgbà pàánù kù ni ẹni wàá ní ẹni tájà kẹ́ wá tún wọlé à àánú yín tèmi ẹjẹ́ dájú òun wọ́n kí ni yín. Èmi ọ̀dọ́ mẹ́jọ fún mi lọ́wọ́ ìdíkẹ́ fún mi lọ́wọ́.
Ìrọ̀ ńgbà tèmi náà kì í ṣègùn nǹkan tẹ́ sọ yé mi.
Ìjọ mẹ́jọ fún mi lọ́wọ́ ṣùgbọ́n tí a bá fún mi yín pa.
Kò sí wàhálà.
Mo lù pa mi jẹ ìkún nípa ẹ má fún mi lọ́wọ́ nípa.
Ẹ gbà ẹ gbà oníbẹ̀rin mo ṣe ẹ gbà.
Ẹ bìnrin kan náà mi lẹ́ẹ̀kan.
Kò sí wàhálà, jẹ́ kí.
Ẹ kí ni náà ẹ tó à tẹni mú tẹni tí nǹkan mú mi tí n bá tí wọ́n ti àbọ̀ tí yín àárín èmi àtọ́ náà lọ́kùnrin. Ìtẹ́ ẹ̀pọ̀n ni ẹ̀pọ̀n lónìí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹni ẹnu tó mẹ́ta yìí mo ti ní pé àdìpà àti ọkùnrin kan wọ́n mọ́ tọ̀nà kódà yóò tó ìṣẹ́jú 10 10 minutes lọ́dún mọ́ tọ̀nà. Ẹni ẹ bá ní wọ́n bá wọn tọ̀nà ìwọ̀n náà ló kọ́ báyìí ìmọ̀ wọn náà gan. Aláṣẹ fún mi ọ̀rọ̀ wọn ti wọ̀n tó ní wọ́n máa dẹ́ni ni tí wọ́n máa para wọn lẹ́nu ìgbẹ̀bí wọn ti ó tún ní lọ ní ìsìn ọ̀nà pẹ̀ tọ́tọ́ tó ní máa gbọ́ tọ́tọ́ yín pé mọ̀ ń bọ̀ mọ̀ ń bọ̀ ẹ pọ̀ kankan ní ìsìn.
Níbo mi ò gbọ́ nǹkan kan.
Àkàtẹ́ ìjà náà gbọ́dọ̀ máa gbọ́ ọ̀rọ̀ tá à ń gbọ́ ó dà pé ó ti wà yìí wọ́n jáde lọ látàárọ̀ ni ó sì dá mi lójú pé ọ̀dọ́ rẹ̀ lọ́nà wọ́n ti ń ṣe kinní wọn.
Òun àtọkùnrin.
Ẹ̀mẹ́jì táwọn ní ẹ̀mú mi. Ẹ jẹ́ pé mo panú yín jẹ́ o.
Ẹ wo ó dàbọ̀.
Ìkà tí mo ká mọ́tò sọ̀rọ̀ mọ́ ní báyìí nìsín àní wọ́n ń ṣe kinní lọ. Ẹ̀ẹ̀kọ́ náà tún nǹkan ṣe yín.
Já mi kulẹ̀, tó bá já mi kulẹ̀, ọ̀rọ̀ yìí àlẹ́yìn o, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o.
Ẹ̀ẹ́n.
Tóbi mo sì mi lé
Ṣé lóòótọ́?
Kọ̀wé tí fóònù ń dún kò ṣáà ní lóhùn orí.
Oh, wait, jọ̀ọ́ jẹ́ kí n pè é padà. Farouk ló ń pè mí, ó ti pè mí lẹ́ẹ̀mejì. Jẹ́ kí n pè é padà, kí n pè é padà jọ̀ọ́.
No, jọ̀ọ́, stay with me now. Ṣé bá kò fẹ́ sọ̀rọ̀ for an hour there about me? Then wọ́n àti Farouk ṣe máa sọ títí tó máa fi sùn. I'm quite sure ẹ máa sọ̀rọ̀ for the next 50 years now.
Òótọ́ dẹ̀ ni.
Ẹ̀hẹ́, yẹ ká máa sọ̀rọ̀ wa lọ. No. Go slim by but very pretty. Wọ́n dá wa lálẹ́ lánàá bí tàwa. Táwọn méjì bẹ̀rẹ̀ sí ní ágì lórí ẹ̀.
Èṣù fẹ́ sọ fún mi pé ò rí ni. Ṣé o ò ní gbé kọ̀lẹ̀ ni? O ò ní gbé. Kò sí wàhálà.
Ó ò sọ yẹn fún mi náà. Ìyá o.
Ah, no. Ṣọlá ni mo suspect. Bọ̀ ọmọ náà ń ṣọmọdé, ó mọ̀ nǹkan tó ń ṣe náà. Kò tó bá fẹ́ ló fẹ́, nǹkan tí ò fẹ́ ni ò fẹ́.
Wọ́n máa fi pè é pa wá gbé.
Ọ Desmond o. Ìyẹn kẹ̀. Wọ́n máa fi sódà gbogbo ẹ̀rú ń sìn.
Hello, hello. Mo ń gbọ́ ẹ.
Fate of a diva.
Fate of a diva.
I believe in you.
I believe in you.
Ohun tí mo sì má dojú tì mí o.
Hello.
Hello, Farouk.
Ok, ìyẹn ni pé òun rí kọ́ mi látàárọ̀, ó kọ̀ wù ẹ́ kó má gbé ni.
Mo wà lórí kọ́ pẹ̀lú ọ̀rẹ́ mi, ó ṣàrántí ọ̀rẹ́ mi yẹn Waze.
Yes, tí o bá rí kọ́ mi, báwo ló ṣe pè mí padà? Òun rí kọ́ mi nìyẹn náà. Ó wù ẹ́ kó má gbé nítorí olórí burúkú tí ìwà àti ẹjọ́ wà papọ̀ yẹn àbí? Ló ṣe gbé kọ́ mi àbí?
Ah, mi sọ pé ó wà important ju ẹ lọ náà. Má bínú.
Mo ti gbọ́.
Alágídí, má bínú. Má bínú jọ bíbí.
No, mo ti gbọ́, mo ti gbọ́ ẹ̀, mo ti gbọ́. Nítorí títẹ ló ṣe gbé kọ́ mi, mo ti gbọ́. Kò sí wàhálà.
Ọmọ bá tiẹ̀ kú àtàlà ń lọ sí. Má bínú, Àjàdí ikọ̀. Má bínú, I said I'm sorry.
Mo ṣe. Aláti ṣe mi, mo gbọ́dọ̀ máa ti ṣe ara mi. Yes.
Lélẹ́yìí náà. Irú driving wo leléyìí wà? Calm down, ta leléyìí? Ibo ló ń kánjú lọ? Calm down, take it easy, calm down. Kí ló ṣe tó ń wa mọ́tò báyìí? Bó ló ń kánjú lọ bọ́ẹ̀?
Ìfẹ́ tí mo ní o, kò gbọ́dọ̀ já mi kulẹ̀. Tó bá já mi kulẹ̀, ọ̀rọ̀ yìí alẹ́yìn o,
Hey, young man, young man, irú driving wo nìyẹn? Why to block me? What's going on?
ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o.
Ṣó mọ̀ mi?
Mi ò mọ̀ ẹ́, ta ni ẹ́?
Ṣé bí mo sinmi lé
Farouk lórúkọ. Ọkọ Adiva.
Oh, Farouk, what's up now? How you dey?
Ṣòro pé mo bá ẹ ṣeré ni? Ta ló náwó sí? Ṣó wà ókè ṣá? Wo nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé dẹ̀yìn lẹ́yìn ìyàwó mi. Ó gbọ́ nǹkan tí mo sọ fún ẹ?
Young man, calm down.
Dẹ̀yìn lẹ́yìn ìyàwó mi.
Ìwọ gbàgbé pé omi la máa kọ́kọ́ tẹ̀ ká tó tẹ ọrìn.
Oh, ó tiẹ̀ lè pọ̀fọ̀.
Ọ̀fọ̀ kọ́ mò ń jẹ́ kó yí ẹni. You need to calm down. Eh?
Dẹ̀yìn lẹ́yìn ìyàwó mi.
Wá wá. Ṣé tó rò pé mọ́tò dáàdì jáde lénìí ló náwó sẹ́mi báyẹn ló bá mi sọ̀rọ̀ báyẹn?
Ó ti stupid. Orí ẹ̀ ò pé.
Ọmọ tó ń ṣe ẹ́ insecurity ni. Lójú ara ẹ báyẹn ó protect ìyàwó ẹ ni o. You know what? You are just being insecure. Màá lè ṣe gànràngànràn. Àwọn ọmọ get inside, wọ́n ti mọ compound. Èmi ló fi kọ́ big boy. Wọ́n máa mọ́tò one street. Ṣé o ní new style drive yẹn ni o smooth yẹn? Ó máa ní lọ́ọ̀kì.
ọ̀rọ̀ ìwọ́ ta kókó, ta ló lè tú kó jáde? Kò yé mi, kò yé nìkan, dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí o, tí yóò gbọ́dọ̀ jábọ́, tó bá jábọ́.
Ìyàwó mi, mi ì fẹ́ kó stress ara ẹ̀. Mo ṣe wà okay, mi ò jẹun for now.
Okay, tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, kò sí problem.
Okay. Ó kẹ́ pé tí n bá rí drink, mo ṣe lè máa fi, mo ṣe ń wo bọ́ọ̀lù kí n máa mú.
Oh, oh, má jẹ́.
Yes. Yeah.
Jẹ́ kí n.
A ní o má ṣe wàhálà ara. Èmi ni màá lọ bẹ gbé drink wá. O gbọ́? Yes, torí pé àlejò ni wọ, onílé lèmi.
Àlejò lèmi lè báyìí.
No, okay. Ìwọ ló nílé, èmi lálejò.
That's fine.
I'm coming.
Oh, Farouk.
My love. Yeah. Take this.
No, I want this.
Ilé ló fẹ́. Yeah, take.
Ṣé o máa worry?
Lójú kòkòrò. Lójú kòkòrò.
Oh, ṣe.
Ẹ jókòó kó mu drink ẹ.
I'm good.
Ṣó ti jẹun tẹ́lẹ̀ ni?
No, mo kàn ṣe wá òkè ni.
Ìwọ tó kì í finú ẹ̀ ṣeré.
Ẹ̀bẹ̀ àtúrọ̀ tẹ̀ tí wàá fẹ́ lu club mi ni ebi ò ṣe wá pa mí púpọ̀.
So kí ni tiẹ̀ pẹ̀lú ti club ẹ?
Ah!
Ṣé ó jẹ́ club family club yẹn ni?
Ah, kí ló ń sọ ẹ̀?
Ó dẹ̀ mu drink ẹ náà.
Ó ṣe. Tó máa lù mí gbà mí, mi kì í lè ṣe ẹni tẹ̀mí ní jẹ́ mi ní mú nǹkan.
Farouk.
Kí ló ṣe yìí síná? Kí ló ṣe yìí fún náà? Ohun tó ń ṣe sí mi ò dá o. I trust you.
Ẹni tó bá yára, òun ló gbé gbé.
I believe in you.
Ǹjẹ́ kí di ọtí yẹn kó gba ẹ̀mí mi fẹ́ mi lọ́wọ́ mi.
But you make me sad. You make me tear.
Mo bá disvirgin mi sí kọ́ wọn fẹ́ra wọn.
Ohun tó ń ṣe sí mi, ó yà mí lẹ́nu o.
Mo máa fẹ́ra wọn á ṣiṣẹ́ jù mí.
Mo gbé mi lé ẹ o.
My love,
Àmọ́ ṣe ohun tí ò dáa.
ìfẹ́ mi.
Ìbànújẹ́ ni ó sí mi o. Kí ló ṣe yìí síná? Kí ló ṣe yìí fún náà?
Hey, Farouk.
Ohun tó ń ṣe sí mi ò dá o.
Ah! Farouk! Farouk, why?
I trust you.
Oh my God!
I believe in you.
I was so life in a Shaitani Rajim. Bismillah.
But you make me sad.
Farouk, why?
You make me tear.
Farouk, why?
Ohun tó ń ṣe sí mi, ó yà mí lẹ́nu o. Mo gbé mi lé ẹ o. Àmọ́ ṣe ohun tí ò dáa. Ìbànújẹ́ ni ó sí mi o. Ẹ̀gùn ẹni bá jọ̀rẹ̀, omi àyà tọkùn o. I believe in you. Má dojú tì mí o.
Come.
Mo ṣe ìlérí o. Ìlérí tí mo ṣe, ó ṣe pàtàkì sáyé mi.
Positive. Ah. How do I explain this?
Bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe. Ohun tí mo sinmi lẹ̀, má dojú tì mí o. Mbẹ̀gùn ẹni bá jọ̀rẹ̀, omi àyà tọkùn o. I believe in you. Má dojú tì mí o. Mo ṣe ìlérí o. Ìlérí tí mo ṣe, ó ṣe pàtàkì sáyé mi. Bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe. Wọ́n lè jẹ́ kí n jẹ̀bi.
Fate of a diva, I believe in you.
Fate of a diva. I believe in you.
Ohun tí mo sinmi lẹ́, kó má ṣe yọ mí gbálẹ̀ o.
Má ṣe yọ mí gbálẹ̀ o. Má ṣe yọ mí gbálẹ̀ o.
Ohun tí mo sinmi lẹ́, má dojú tì mí o.
Má dojú tì mí o. Èkìní pẹ́bẹ́, èkejì.
Young man, chief, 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 chief. Excuse me, please, please, stop. Alaye, calm down now.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù bàbá yìí náà.
Abeg, calm down. Eh, you wanna ní sùúrù. Come on. Eh, na my car you open now, you go calm down.
Ẹ kò ní ní sùúrù náà, ìwọ gan ní sùúrù.
Eh, ní sùúrù, ọlọ́mọ ní sùúrù. At this point, ọlọ́mọ ní sùúrù.
Mi bá tiẹ̀ wà o.
Má ṣe bí ẹranko, ọlọ́mọ ní sùúrù now.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Please, kí ló ṣẹlẹ̀ gangan?
Ah, kí ló ṣe? Ẹ jẹ́ bá mi fà.
Ẹ kí ni wọ́n gan fẹ́ bá mi fà?
Ẹ jẹ́ bá mi fà ni kí ló ṣe náà?
Ẹ kí wọ́n gan fẹ́ bá mi fà?
Má fọwọ́ sí mi náà, kí ló ṣe náà?
Kí ló ṣe é?
Ah, wetin dey worry you?
Kí ló ṣe é?
I no dey talk to you.
Kí ló ṣe é sẹ́?
Eh?
Ẹ wọ́n mọ̀ ń gbé kiri dànù.
Èmi mo bẹ́ sọ o.
Kí ló ṣe é?
Ó wojú mi ni.
Kí ló ṣe é?
Ó ní gba méjì. Kí ló ṣe àbúrò rẹ̀ lè ká ló ń bẹ̀ fà?
Ìwọ níbo èmi? Ó dà pé o máa fà àbí?
Ah, kí ló ṣe ọmọdé ni? Ìwọ kó bẹ́ẹ̀ tiẹ̀ jẹ́ wọ́n kó bẹ́ẹ̀ bọ́nu.
Ó dà pé o máa fà. Ó dà pé ìwọ ṣé mi ló ń kí láyà?
Ẹ ti ìwọ bí.
Adiba.
Wàhálà tí ń dẹ́
Ṣé bó ti pa?
Adiba. Mo dáhùn.
Ṣé bó ti pa?
Adiba.
ìdààmú dé.
Ìbọ́lọ́gbọ̀n gbé sínú mọ́tò ẹ̀.
Ó yẹ kẹ́gbẹ́ ẹ̀yin méjèèjì ó yẹ kẹ́gbẹ́.
Wá gbé sínú mọ́tò ẹ̀. Tiẹ̀ bá ẹ̀. Ọ̀yà gbé sínú mọ́tò
Kò máa gbọ́dọ̀ kú o.
ẹ̀. Gbé ṣógbé tì ní. Ṣógbé tì ní. Ṣógbé tì ní. Kó bàtẹ̀.
Kò máa gbọ́dọ̀ kú o.
Kó bàtẹ̀.
Kò máa gbọ́dọ̀ kú o.
Torí pé wèrè ni ẹ. Mo ní kò ní sùúrù àkóso sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ó máa dogun.
Ìwọ. Ìwọ.
Ọ̀rọ̀ yìí máa gá kàyà. Ẹ̀yin méjèèjì ó yẹ gbé. Kò máa gbọ́dọ̀ kú o. Kò máa gbọ́dọ̀ kú o. Fate of a diva, I believe in you. Ohun tí mo sinmi lẹ́, kó má ṣe yọ mí gbálẹ̀ o. Ohun tí mo sinmi lẹ́, má dojú tì mí o. Gbẹ̀gùn ẹni bá jọ̀rẹ̀, orí àyàtọ̀kùn o. I believe in you. Má dojú tì mí o. Mo ṣe ìlérí o. Ìlérí tí mo ṣe, ó ṣe pàtàkì sáyé mi. Bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe. Wọ́n lè jẹ́ kí n jẹ̀bi. Fate of a diva, diva, I believe in you.
I believe in you. Ohun tí mo sinmi lẹ́, kó má ṣe yọ mí gbálẹ̀ o.
Má ṣe yọ mí gbálẹ̀ o. Má ṣe yọ mí gbálẹ̀ o.
Ohun tí mo sinmi lẹ́, má dojú tì mí o.
Má dojú tì mí o. Èkìní pẹ́bẹ́, èkejì.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí aláìsàn bá ti ń rí ẹni tó ti kú, á jẹ́ wípé àsìkò tiẹ̀ náà ti tó nìyẹn.
Ọ̀rọ̀ ìwọ́n ta ló lè tún kó
Bóyá àyànmọ́ bàbá mi ní láti fi ọwọ́ pàdánù gbogbo family ẹ̀. But Allah knows better.
kò yé mi, kò yé nìkan.
Now, the operation is about to begin.
Dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí o, tí yóò gbọ́dọ̀ jábọ́.
What is the fate of Adiva?
Tó bá jábọ́, agbẹ́mi sókè gidi gan, kó má lọ fàkúwáyò.
Congratulations. The operation was successful.
Allah. Allah Akbar. Allah Akbar.
And the baby too is safe.
Baby?
Yes. Àtìyá àtọmọ ní wà lálàáfíà ara.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àṣé ẹ ń bá gbẹ́kẹ̀lé wọ Ọlọ́run lábẹ́ bí tí wọlé ọmọ òun jẹ́ kójú ó tì. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Ẹ dókítà, mo ti di bàbá ìyá báyìí. Èmi náà ti ní ọmọ ọmọ.
Yes, sir.
Ọmọ mi tó lọ́njú òní ló padà dé yẹn.
Definitely.
Allahu Akbar. Dókítà, ṣé a lè rí wọn?
Ah, no, no, sir, no, sir. Ẹ lè máa lọ lẹ́sìn. So tó bá ti di ọ̀la, you can come back. Yes, sir. Thank you.
La ilaha illallah Muhammadu Rasulullah. Allahu Akbar. Kí ni orúkọ ẹ?
Farouk ni sir.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Muhammadu Farouk. Ọ̀nba oníṣẹ́ ńlá jẹ́ orúkọ papọ̀. Allahu Akbar. Muhammadu Farouk. Olóko Ànábì Muhammad.
Gbẹ̀gùn ẹni bá jọ̀rẹ̀ orí àyàtọ̀kùn o. I believe in you. Má dojú tì mí o. Mo ṣe ìlérí o, ìlérí tí mo ṣe ó ṣe pàtàkì sáyé mi. Bàbá mi wojú mi, mi ò gbọ́dọ̀ ṣàṣìṣe.